الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ Ọlọ́run sí kó bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ládàá sàlátù kó bá àwọn ará ilé ànábì, àwọn sọ̀hábà ànábì, Muhajirun, ansoru, gbogbo àwọn tabi'un, àwọn tabi'un tabi'in àti àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin àtàwọn tí wọ́n kún wọn, tí wọ́n gbaṣẹ́ fáwọn, tí wọ́n gbaṣẹ́ fáwọn, tí wọ́n gbaṣẹ́ fáwọn Ànábì wa Muhammad. Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Alátẹ̀rí àlùfáà àgbà Sheikh Alimi, àlékún ìyọ́nú rẹ̀ Ọlọ́run sí Ọlọ́run bá wa ṣe fún wọn, kẹ́ wọn sí. Bàbá wa ní àgbàjì bẹ́ẹ̀, bàbá lókè Àgòdì, bàbá wa oníwàásí àgbáyé àgbárígìdómọ̀, àfáàgbà ń sọ̀rọ̀ Shehu Salati, àlùfáà wa àgbàláyé gbà mí, àtàwọn tàná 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 tá a jàlùbáríkà wọn bẹ́ẹ̀. Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn tí wọ́n jẹ́ àwọn àrólé àti khalifa láàyè kọ̀ọ̀kan, àwọn àgbàlagbà lónìí, Ọlọ́run bá wa mú wọn lọ́wọ́, mọ́ dáyé wọn rú, mọ́ báyé wọn jẹ́ o, ọlá àwọn ẹni Ọlọ́run. Khasatan Maulana Sheikh Habibullah Adam Abdallah Ilori, Babalágége, ìdùnnú gbogbo àwọn ẹni rere. Àlékún àláfíà Ọlọ́run bá wa ṣe fún Babalágége tòní, àlékún àgbéga sí, àlékún mọ̀ọ́só ìmọ̀bọ̀ ṣe mọ̀ọ́só tó ọmọ ń sọ fáwọn ẹni ẹ lánàá, lónìí, lọ́la. Ọlọ́run mọ́ sọpọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ láéláé fún Babalágége tòní. La hawla wala quwwata illa billah. Gbogbo jàmọ́ ọlọ́kùnrin àti lóbìnrin nítòsí àti ní òkèèrè tẹ̀ ń wò wá, a kí yín pé Ọlọ́run jẹ́ kí ẹ mọ̀ wá dáadáa. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Samahatu Sheikh Alhaji Abdulwasi Salmanu Waliyullah Atayese Jakmel Asadul Waizin, ọmọ Babalágége Abu Rayyan. Àlékún àánú Ọlọ́run sí, Ọlọ́run bá wa ṣe fáwọn àlùfáà wa sí. Àlékún àláfíà ara ti gbogbo ìgbà, tinú kásán, tinú omi, tinú ẹ̀jẹ̀, tinú gbogbo àláfíà ara, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀sìn fún àwọn àlùfáà wa àgbà Àtayéṣe. Hayakumullah. Gbogbo àwa ọmọ kéwú tá à ń bẹ níkàlẹ̀, Ọlọ́run kó ṣàlékún àlùbáríkà fún ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣàlékún mímọ̀ fún wa, kó wá ṣàlékún àgbọ́yẹ̀sì fẹ́ni kọ̀ọ̀kan wa sí. Akramakumullah, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà tí à ń wò yín ní dédé àsìkò yìí, a fẹ́ gbọ́ ohùn sálámà yín sá. Hayyakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikumus salam wa rahmatullahi. Naam, ka'adatina al-ma'rufa, gẹ́gẹ́ bí ìṣe wa ní halqa wa ní Jakmali ní àyín, tẹ́ bá ti wọlé, ẹ mú gègé àti ìwé dání láti tún kọ́ ẹ̀kọ́ mímọ̀ tuntun látẹnu ọmọ Babalágége. Ẹ̀kọ́ tí a ń bá lọ òun ní nípa àdúníyá, nípa ayé tí àwọn àlùfáà wa àgbà táyé ṣe ń bá wa ṣàlàyé lérí ẹ̀ lọ pé ayé nǹkan dẹ̀tí ni, ká má kó lé ọkàn, bẹ́ẹ̀ ni ká má kó lé àyà, ká má kó lẹ́mìí, ká fà á lọ bí pólíbàgì báyìí tá a lè sọ́lẹ̀ nígbàkigbà tá a bá ṣe tán àti kú òun bẹ́ẹ̀, ká lè mú nǹkan dé ọ̀dọ̀ Ọlọ́run. Hayakumullah, ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa nípa ayé òun náà ni a wà níbi kí a mú ayé ń kékeré, ká mọ̀ pé Ọlọ́run ní a mọ̀ ṣayé o, àmọ́ bá ṣe lè wù ká ṣayé tó, á lo ẹgbẹ̀lẹ́gbẹ̀ ń tá a bá lò láyé ní wájú Ọlọ́run. Ẹ̀ sì ń fi rinlẹ̀ fún wa pé ká má fi ayé, ká má rù lérí, ká má kó lọ́kàn, ká fà lọ́wọ́ báyìí tá a lè sọ ọ́ lẹ̀ lẹ́ni táìmù tí a bá ṣe tán àti filẹ̀ ni. Ibi ẹ̀kọ́ náà ni àtúnwàsà kí ẹ bá wa tẹ̀síwájú níbi ẹ̀kọ́ ká má yẹn kékeré, ká sì má kó ayé léyà. Ọlọ́run ní ká kó léyà káwa náà lè dàbí àwọn ẹni tàná. Akramakumullahu sà, Ọlọ́run yára yín pẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún ìgẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo àwọn ẹni rere.
Allahumma amin.
Bàbá Mudirul Markaz.
Adama Allahu hayatahu wa dawlatahu.
Ọlọ́run kó bá wa ṣọ́ bàbá.
Amin.
Kó tún máa kún wọn sí jù báyìí lọ.
Amin ya Allah.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Amin.
Bàbá Lágége, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ta ni Mudirul Markaz.
Hafidhahullahu wa ra'ah.
N tí ń dún lára bàbá ọ̀gbọ́.
Akramakumullah.
Ó ju ń tẹ́yìn ń wò lọ.
Hayyakumullah. Tí ń dún lára wọn ń dáhùn lọ.
Àwọn ẹni Ọlọ́run ní ń dún lára wọn.
Masha Allah.
Àáfàá mi, ògùn ní ń dún lára ẹ̀.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ìrìn àjò ní ń dún lára.
Àfáà mi.
Wáyé kọ́nà máa sí káṣà fi béèyàn ti rí hàn yàn. Ẹ rí i pé ọ̀pọ̀ ẹni tẹ́ ń pè ní wòlíì, olúwo ni tí wọ́n ń pè ní wòlíì.
La ilaha illallah.
Kí mo pè é?
Olúwo ni wọ́n ń pè wòlíì.
Wòlíì.
Hayyakumullah.
Ó ti wá o. Látara ntẹ́lómi ti lọ lè terí bọ̀ torí pọ́fẹ́ hàn láàfà.
Allahu akbar.
Àti ntẹ́lómi lè terí bọ̀ torí pọ́fẹ́ jẹ́ nàmbà wán láàfà.
La ilaha illallah.
Àti ntẹ́lómi lè terí bọ̀ tó kó wàhálà, ó kó rẹ̀ sínú wàhálà ayé, ó kó rẹ̀ sínú yọnu, ó kó rẹ̀ sínú ẹ̀jẹ̀, yóò máa san ẹ̀jẹ̀.
La ilaha illallah.
Ní ti torí kíni? Torí pé òun náà fẹ́ dé ipò one. Ọbẹ̀ kí wọ́n máa fi one kún tòun náà bí wọ́n ti fi kún ti bàbá Lágége pé 001.
La ilaha illallah. Òun náà fẹ́ jẹ́ 001.
Òun náà fẹ́ jẹ́ 01. Ó wá lọ lè wọ gbogbo ẹgbẹ́ wọkú wọ Isaac ńlá láṣẹ rẹ̀.
La ilaha illallah.
Láì mà wípé ìbí ọjọ́ bíi ẹ gbọ́, Bíbí ọ̀jọ̀ra wọn.
Hayyakumullah. Kìí.
Ìpalẹ̀mọ́ bíbí ọ̀jọ̀ra wọn.
Hayyakumullah.
Ẹni wọ́n sunrun ẹ̀ tí wọ́n palẹ̀mọ́ pé a fẹ́ sunrun ẹ̀. Irú ń tá a sì fẹ́ ní hablimina salihin.
Ẹni tán palẹ̀mọ́ dé.
Wọ́n palẹ̀mọ́ dé.
Hayyakumullah.
Àbí ẹni tí wọ́n kàn sunrun ẹ̀ sá. Ọ̀gbọ́ òun náà wá lóun fẹ́ lépa bá ẹni tí wọ́n palẹ̀mọ́ sunrun ẹ̀. Òun la fi pé kíkó wọ́n má dààmú ara ẹ̀. Ìbí ọ̀jọ̀ra wọn.
Masha Allah.
Ìsọnilókọ̀ jọra wọn. Gẹ́gẹ́ bá a ti máa wípé afáǹdá sàláàtì, àwọn ni wọ́n á sọ bàbá Mùdírù ní orúkọ. Kò tí àfáǹdá àsìkò tí wìláyà àfáǹdá ń jò lọ́wọ́, ń họ́ọ̀tì lọ́wọ́ ńgbà náà.
In hot. Masha Allah.
Àsìkò ni wọ́n gbé bàbá Lágége, wọ́n sì tutọ́ àlùbáríkà sí wọn la.
Allahu akbar.
Ká tó wá sọ pé ibi tí bí ẹ ti ń bọ̀ wá látọlẹ̀ dọ́lẹ̀.
Masha Allah.
Ká tó wá pé Mawlana Sheikh Adam.
Rahimahullah.
So irú ẹni náà ó ṣòro kọlù. Ọba kọlù, ọ kọlù àwọn ẹni Ọlọ́run mọ́ wọn lára.
Bẹ́ẹ̀ bá fẹ́ rí bí wọ́n kọ́.
Wọ́n palẹ̀ máa tolú ẹ̀ náà.
Allah. Àmọ́ kìí ṣe nǹkan ti bí.
Àwọn kẹta kan ti bí. So ẹni ọba fẹ́ rí bí wọn, àfi kó ṣe bí wọn.
Masha Allah.
Àfi kó sì nífẹ̀ẹ́ rú wọn.
Allahu akbar.
Bọ́ ọba tí wàá nífẹ̀ẹ́ baba Lágége, baba Mudiru, ọba tí nífẹ̀ẹ́ wọn.
Hafidhahullah.
Tinútinú rẹ, tọkàntọkàn rẹ, tí èsì sì fẹ́ tójú, tí èsì fẹ́ tówó. Ẹlòmíà nífẹ̀ẹ́ baba Lágége, ó fẹ́ fi baba cash out.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yọ́ àníyàn rẹ̀ náà nù ni.
Bẹ́ẹ̀ni.
Ọba tí wàá di wípé ọba wa rí bòmíì tí ó tún ti cash out. Ó ti yé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí pé lẹ́ẹ̀kan náà ni ó fi Yóò tún yá bàrá ni ó fi bẹ́ẹ̀lẹ̀.
Tó yá bàrá.
Ó ti yé. Bẹ́ẹ̀ bá fẹ́ nífẹ̀ẹ́ baba Lágége, àfi kó fi gbogbo ẹ̀mí àtọkàn, kó ní wàláwù tí ó pè é.
Masha Allah.
Ọgbọ́.
Akramakumullah.
Torí méjì ní loyalty. Loyalty kan bẹ fake ni, loyalty kan bẹ original ni. Èyí tó jẹ́ original ni loyalty tó ní síyàn, ó ní lillahi wa li rasulihi.
Orí tọlọ́run àti tànábì.
Ẹ̀hẹ́n. Loyalty ẹlẹ́ẹ̀kejì ni pé ó ní nítorí nǹkan kan, bóyá ó fẹ́ fi wọ́n dìde, ó fẹ́ fi wọ́n nàró, àbí ó fẹ́ fi wọ́n ní followers, àbọ̀ ó fẹ́ fi wọ́n máa rí Owó.
owó.
Irú àwọn bẹ́ẹ̀ tí wọ́n bá ń tẹ̀lé baba Lágége, tí wọ́n ń tẹ̀lé wọn, tí wọ́n ń tẹ̀lé wọn, tó bá yá bàrà, bẹ́nìkan bá lè fi owó kan hijack wọn, wọ́n tẹ̀lé ń tọ̀ lọ́lẹ̀ kan náà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀fì máa pé irú ẹni báwọn owó ní ń wá.
Masha Allah.
Àmọ́ gbogbo ẹni ó bá já sí wípé torí owó ní ń fi nífẹ̀ẹ́ baba Lágége, ọ̀gbọ́n.
Àgbọ́yé sà.
Bọ́ba ti ga táwọn èèyàn ń síjú wọn tó wọn náà ń ga bọ̀ wá. Bọ́ba ti lè yí padà tí ìfẹ́ owó tọ́jọba lẹ́mìí rẹ̀ wọ́n bá ti darí ẹ̀, àbórí àwọn kan sẹ́ ẹ lérí padà kúrò lágbára ibi tí ń lọ rìn, yóò sì parí.
La ilaha illallah.
Falẹ̀ iyasu billah.
Àmín.
Àfi kéèyàn máa ṣọ́ra. Bàbá ní a máa ka ya àdàdí àwọn tọ́jà kí baba Lágége ni wọ́n fi rí sọ, wọ́n ti dẹni tó parẹ́ nísìnyí tẹ́nìkan ò gbúrò wọn mọ́.
La ilaha illallah.
Ọmọ yóò ká àdàdí wọn ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Òun láà máa fi sọ fún gbogbo àwa tá a jẹ́ ọmọ kéwù baba Lágége, tá a dẹ̀ lóyà, tá a ń pe àpèmára loyalty mára wa, wípé ká ṣọ́ra níbi kí àwọn èèyàn fi owó tàn wá.
Alhamdulillah. Na'am.
Masha Allah.
Ká ṣọ́ra níbi kí àwọn èèyàn ó fi ọ̀rọ̀ ẹnu tàn wá.
Masha Allah.
Ká ṣọ́ra níbi káwọn èèyàn ó fi nǹkan mèremère tàn wá.
Masha Allah.
Kò sí ń tẹ́dá kan lè fún ọ tó tó ń tọ́lọ̀ ń fẹ́ fún ọ. Má nífẹ̀ẹ́ Sheikh Ádámà nítorí ipò fẹ́ rí bákan.
Na'am.
Wọ́n sá máa nífẹ̀ẹ́ wọn lọ́lọ́run lọ́mọ bó ti jẹ́.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ọ̀kan nínú àwọn àfa ẹlẹ́kọ̀ọ́ ọ̀ràn mi létí àkọọ́lẹ̀ rẹ̀ kan.
Okay.
Ọ̀gbọ́.
Na'am.
Wàmán yẹkunil gùrábù lahu dalilan.
ومن يكن الغراب له دليلا.
Gùrábù. Ọlọ́run jẹ rántí ẹ̀. Man yakunil gùrábù lahu dalilan yamurru bihi ala jiyafil kilabi. Ẹ̀hẹ́.
يمر به على جيف الكلاب.
Mo rántí ẹ̀. Ala jiyafil kilabi. Man yakunil gùrábù lahu dalilan. Kanakana kọ́nà ń pè ní gùrábù.
Na'am.
Kanakana yẹn òkú lòun máa jẹ. Kanakana yìí máa jẹ òkú ń bẹ́tẹ̀ ni. Ọgbọ kóró ní ó ní mẹ̀nkọ́rọ̀ àbí kílẹ̀ máa pè téèyàn fi tí fi sá nǹkan. Kanakana àbí gúnugún, ó ti yé báwọn, òkú ní máa jẹ. Wọ́n á fẹ́ ọfẹ́ mànà, ọfẹ́ mànà dọ́dọ̀ Ọlọ́run, ọfẹ́ rin ojú ọ̀nà tó dáa. Gbàtọ́ wàá mú ẹni tí ó mú ọrin ojú ọ̀nà, ó wá jẹ́ gùrà. Ẹni bá jẹ́ pé kanakana ni ó lọ lè béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀ pé bó o láàrin.
له دليلا يمر به
Aláàjì yáfẹ́lẹ́kẹlá.
على جيف الكلاب.
Ẹni bá mú kanakana ní olùtọ́sọ́nà pé òun ni ó fọ̀nà hàn mí, òun ni ó júwe ọ̀nà tí rìn tí fi sọ̀sídìí fún mi, yamurru bihi Aláàjì yáfẹ́lẹ́kẹlá. Bọ́ bá fà á lọ́wọ́ pé jẹ́ àlọ́jí mú ọmọdà, òkú ń bẹ tí ajá ibẹ̀ ni ó mú ọ lọ tẹ́jọ́ máa jẹ.
La ilaha illallah.
Wọ́tọ́ ọba ń wá tó yẹ pé ayé tọ́ wà yìí ọ̀fẹ́ lẹ́yìn, o sì fẹ́ dìire, o sì fẹ́ sọ̀re, ọ̀fáàfáà tí ọba ayé rẹ jẹ́, ọ̀fẹ́ ni tí ó mú ọ lọ lè kọlu ọgbà Ọlọ́run, o sì fáàfáà tí ó mú ọ lọ, ó mú ọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́, tí ó mú ọ wọ̀wọ̀kuwọ̀, tí ó júwe ìjẹkújẹ fún ọ, tí ó mú ọ rìnrìn kúrìn. Tọ́ba yẹ pọ́ ọba fẹ́ni tí ó mú ọ dé ọ̀dọ̀ Ọlọ́run tààrà.
Masha Allah.
Babalágége tòní, òun ni kọ́ ọ lọ lè gbìyànjú àtijọ́.
Masha Allah. Hafidhahullah.
Àwọn ni kò gbìyànjú láti jọ. Bọ́ba ti lọ́ọ̀ fẹ́ jọ babalágége tòní, kò tí kò sínú sírí bàbá wa, àwọn bàbá Mudirul Markaz.
Hafidhahullah wa
Wọn à bá ń lé wípé a máa jẹjẹkújẹ, wọn à bá ń lé pé a máa lòlòkulò, wọn à bá ń lé pé a wọ ẹgbẹ́kẹ́gbẹ́, wọn à bá ń lé pé a lọ lè wọnú ẹgbẹ́ tí ò da.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Nítorí wọn bá ń lé, òun náà ní Ọlọ́run. Nítorí wọn bá ń lé, òun náà l'Al-Qur'an. Nítorí wọn bá ń lé, òun náà lànà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa ń tọ́ bẹ́ẹ̀, ẹni ọba wa fẹ́ jásí wípé lóòótọ́ babalágége lọ fẹ́ tẹ̀lé, ọ kọ́kọ́ lọ lè yọ ìfẹ́ owó kù nínú ẹ̀mí rẹ̀ náà. Ò ní jẹ́ kí ìfẹ́ owó jọba nínú ayé rẹ̀.
Ẹ̀mí rẹ̀.
Ó sì yọ ìfẹ́ mo fẹ́ gbayì, ó yọ kó nínú ẹ̀mí rẹ̀. Ò ní jẹ́ kó jẹ́ pé ìhun ni ó jọba nínú ayé rẹ̀.
Masha Allah.
Ó wá yọ ìfẹ́ mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí kárí ayá, mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí, èmi náà fẹ́ dà, mo fẹ́ dà fà tí wọ́n fẹ́ dológo, tí wọ́n máa bọ̀ wá má wulẹ̀ béèrè ògo.
Kárí ayé.
Ọba ti tẹ̀ lólógo, wọn náà ti lógo.
Masha Allah.
Onídìí kọ́ máa dààmú ara ẹ̀ káàkiri. Ọba ti lè kò ní wá, kò nídìí àwọn ẹsẹ̀, kò nídìí nǹkan kan. Wọ́n sá ti máa dákọ̀ bàbá Lágége. Ọba ti ń dákọ̀ bàbá Lágége, ó ti lógo already. Extraordinary ògo ló tún wá ní. Òní jẹ́ àwọn ògo 1G. Ọgbọ́n unlimited G lógo rẹ̀ ó máa jẹ́.
Masha Allah.
Bó ti rí nù ni. Ọlọ́run mọ́sá wọlá ní Muhammad kó járí bàbá Lágége pẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run. Àfẹ́yìn kí gbogbo àwọn jàmáà táwọn wò wá ní gbogbo àyè tá a ti ń wò wá ní gbogbo ìgbà. Ẹ̀rí pé aago 4 la fi alukọ yìí sí. Ní ti torí ọgbọ́kọ́sí nítorí torí àtúndì nǹkan tá a tún ṣe láago 5 nísìnyí.
Ó ní bó ti jẹ́.
Ó ní bó ti jẹ́ lónìí. Káwọn jàmáà má bínú sí wa.
Masha Allah.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh.
Ibi àbá ọ̀rọ̀ ayé dé.
Bẹ́ẹ̀ni.
Àdúnìyà Kọ́sìm.
Naam.
Ayé, àbí ká máa ṣàlàyé ẹ̀ fúnra wa. Torí wípé tẹ́ ẹ bá wo láìfò tá à ń lò lónìí ní àwọn èèyàn ti ru ayé yìí púpọ̀ jù.
Jù.
Ní wọ́n á mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣiṣẹ́. Ayé wa ní kinní kan o, bọ́ ọ bá ti ń tẹ̀lé yòròyòrò tí ń bẹ́ nù rẹ̀, ọ̀gbọ́.
Naam.
Tọ́ ọ bá ti ń tẹ̀lé, yóò máa fà ọ́ kíní wọ́n máa yòròyòrò ayé máa sí ọ lójú lọ́yìn pé máa bọ̀ tọrọ máa rá wọn tí yòròyòrò ayé ń bẹ lára wọn tí wọn náà lọ fẹ́ jọ. Wọ́n bá ti wá wọnú rẹ̀ tán, òun yìí náà ni ó gbé ọ, yóò ní wọn bọ̀ wá, yóò sì náwó sáyé pé èèyàn rèé. Gbogbo ayé máa wò pé ah, ọ̀dọ̀ àwọn eléyìí láyé ṣẹ́kù sí.
La ilaha illallah.
Òun náà ni ó tún wá là ọmọlẹ̀ làwọn èèyàn wá pé ayé rẹ̀ mà ti tún bàjẹ́ o.
Subhanallah.
Ayé yìí náà ni.
Allahu akbar.
Tẹ́ bá wá wo Al-Qur'an, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, i'lamu annamal hayatu dunya wa mal hayatu dunya illa la'ibun wa lahwun wala darul akhiratu khairun lilladhina yattaquna afala ta'qilun.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Súra wo nìyẹn? Súra wo?
سورة الأنعام.
Suratul aya wo mẹ́?
آية 32.
32.
وما الحياة الدنيا إلا لعب ولهو.
Barakallahu fika.
وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون.
وما الحياة الدنيا إلا لعب ولهو وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون.
Wa mal hayatu dunya, Ọlọ́run ní alhayatu dunya, ìsẹ̀mí ayé kò jẹ́ nǹkankan illa la'ibun wa lahawun.
لعب
La'ibun wa lahawun, méjèèjì eré náà ni. Àwa sí ẹni tí ń wá ayé kì í sí lọ́wọ́ nù. Ẹni tí máa ń wá kìyàmà ni ó ṣiṣẹ́.
إلا لعب
Ẹni tí ń wáyé kì í ṣeré lọ́wọ́. Ẹni tí máa wá kìyámọ̀ yóò kò mọ́sẹ́.
Kò máa ṣe eré eré nù.
وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون.
Alhayatu dunya, ilé ayé, ìsẹ̀mí ayé, illa la'ibun wa lahawun, eré lásán òun láyé.
إلا
Ó rí wípé bọ́ọ̀lù tí a máa wò yẹn báyìí ní sẹ́ wọ́n ń play World Cup lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ti ń já, Brazil ti já, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni bàbá.
Portugal náà já. Cristiano Ronaldo ó sunkún.
Goat.
Fernandes.
Bruno.
Bruno òun náà sunkún.
La ilaha illallah.
Kí ló pa wọn lẹ́kún àfà?
Naam.
Kí ni ò fẹ́fọ́ wọn tí wọ́n fi sunkún? Ayé ni ò fẹ́fọ́ wọn lánàá.
La ilaha illallah.
Ayé ni ò fẹ́fọ́ Brazil, ayé ló já Brazil. Ayé ló já Portugal.
Masha Allah.
Àwọn tí ń wíni, ayé ní ń wíni wọn, ní mú wọn wíni. Ọ̀gbọ́.
Akramakumullah.
Ayé ní mú wọn wíni. Kí láyé tí ń bẹ lérí fídíò òun náà ní bọ́ọ̀lù tí wọ́n gbé kalẹ̀ o.
Ayé ni bọ́ọ̀lù.
Bọ́ọ̀lù òun láyé. Tẹ́ bá wò lọ́dọ̀ àwọn geography, wọ́n ní ayé ó dà gẹ́gẹ́ bí bọ́ọ̀lù. Àyè bẹ́ẹ̀ kọ́ ni? Kàlíkùrà, gẹ́gẹ́ bí bọ́ọ̀lù láyé rí. Èyìnbó wá rí bẹ́ẹ̀, èyìnbó wá ṣe bọ́ọ̀lù kalẹ̀ pé ṣé bẹ́ẹ̀ ni, ṣé bọ́ọ̀lù láyé bó ti rí nù ni in form of ball. Èyìnbó wá ṣe bọ́ọ̀lù kalẹ̀, wọ́n á tọ́ bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wáyé, tẹ́ ẹ fẹ́ du ayé, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ láyé, tẹ́ ẹ fẹ́ káyé ó fẹ́fọ́ yín, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lo ayé, tẹ́ ẹ fẹ́ káyé ó gbé yín òkè, ayé mọ́ gbé kalẹ̀ yìí, ẹ máa jà lórí ẹ̀.
La ilaha illallah. Ẹ máa wá léra yín kí.
Gbogbo wọ́ọ̀dù pátá wọ́n wá papọ̀ ní World Cup, wọ́n wá gbé ayé kalẹ̀ sáàrin wọn, òun ni bọ́ọ̀lù. Ẹ máa wá gbá a síra yín.
Allahu akbar.
Ẹ ń gbá a síra yín, tẹ́ ẹ bá ti lè gbá a wọnú létí ọwọ́ tọ́lọ̀ wọn ò ní wọ́n rí dá padà fún yín. Ayé wà lọ́dọ̀ yín nù.
Ayé fẹ́fọ̀ tiwọn.
Ayé fẹ́fọ̀ yín nù ni. Àwọn tí wọn ò rí gbá, àwọn tó gbá wọnú ilé wọn, Ọgbọ́n.
Naam.
Tí wọn ò rí góò jẹ, ọgbọ́n.
Naam.
Ayé ọ̀dàngírèdì tí wọn nù.
La ilaha illallah. Àwọn tó jẹ góò ó upgrade tiwọn.
Upgrade àwọn tó jẹ góò, ọ̀dàngírèdì àwọn kankan.
Downgrade tiwọn.
Àtẹni kíní tó sun kókó lérí fídì, àtẹni ọ̀rẹ́ ní kúrò lérí fídì, ayé yìí kan náà lọ́dọ̀ àmọ́ àwọn méjèèjì.
La ilaha illallah.
Òun lọ fáwọn kan dùnú, àwọn dùn lọlé. Òun lọ fáwọn kan ní bànújẹ́, àwọn bànújẹ́ lọlé. Tẹ́ bá wò dáadáa, ayé ọ̀hún, bọ́ọ̀lù tí ń bẹ láàrin fídì, òun lọ sọ àwọn tí ń gbà, yóò sọ wọn di mílíọ̀nìà, yóò sọ wọn di bílíọ̀nìà, yóò sọ wọn di tírílíọ̀nìà. Òun lọ sọ wọn dolówó àtà débi wípé ẹlòmífẹ́ lówó ju president ìlú mi lọ nínú àwọn tí ń play bọ́ọ̀lù. Kọ́sìm.
Naam.
Tó fi wá máa pé ayé yẹ̀yẹ́, ayé tó sọ Ronaldo di ọ̀kàntébùníà, tó sọ Messi di olówó ńláńlá tẹ́nìkan fẹ́ tó, ayé tó gbé àwọn méjèèjì yìí sókè, tó nàró Messi àti Ronaldo, tó fi jásí pé kọ́dà ní tí èwo bọ́ọ̀lù mẹ́ wọ́n máa pẹ́ nìkan mẹ́ tí wọ́n ń pè Messi, kọ́dà ní tí èwo bọ́ọ̀lù máa pẹ́ nìkan mẹ́ tí wọ́n ń pè Ronaldo. Àwọn méjèèjì ní ọ̀nàró ayé wọn láti ń tó lé lọ́gbọ̀n ọdún lónìí.
Masha Allah.
Ọ̀gbọ́n, Ronaldo is 41 years.
41.
Messi is bẹ́yà 39 àbí nǹkan ní ọ̀jẹ̀.
40.
Àbí nǹkan lòun lọ́jẹ̀. Ẹ wá wò kàtà lọ́nàró wọn.
Ayé.
Ayé kí lọ́ wá nàró wọn nínú ayé ọ̀hún? Òun ni bọ́ọ̀lù. Bọ́ọ̀lù yẹn gan lọ́nàró wọn o. Wọ́n gbé sínú fídíò wọn. Òun lọ́nàró wọn, ayé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀lù ọ̀hún tó wá nàró wọn, àyí tó sọ wọ́n dé èèyàn ńlá tí gbogbo ayé wọn ò tó sọ wọ́n dolówó, èló ni wọ́n ń ta bọ́ọ̀lù ọ̀hún?
Masha Allah.
Ọ̀gbọ́n.
Masha Allah. Kò tó $1,000.
Ó tó $1,000 ní bọ́ọ̀lù tó wà lérí fídì tí wọ́n jọ ń sá káàkiri lórí ẹ̀. Bọ́ọ̀lù tó sọ wọ́n dé èèyàn ńlá, tó sọ wọ́n dẹni tí wọ́n gba góòdì, wọ́n gba góòdì sọ́rùn, wọ́n gba góòdì sẹ́sẹ̀, ayé bẹ́ẹ̀ kọ́?
Nígbà sí ilé pẹ̀lú.
Wọ́n gbà á sílé, wọ́n gba gbogbo àwọ́dù ayé. Bọ́ọ̀lù ọ̀hún tá a wá wí tó sọ wọ́n di nǹkan yìí, kí ni wọ́n ń bẹ nínú bọ́ọ̀lù ọ̀hún náà? Atẹ́gùn ní bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ń já sí pé atẹ́gùn òun ní ń sọ wọ́n déèyàn láfi wá máa wí pé gbogbo ayé tá a wá wà yìí náà, gbogbo ń tá a pa fẹ́ dà láyé, atẹ́gùn ní gbogbo ẹ̀.
وما الحياة الدنيا إلا لعب ولهو.
Atẹ́gùn ní ń gbé wa níyì láyé. Kí ni mo ní ń gbé wa níyì?
Atẹ́gùn ní gbé ah, wọ́n là ń lò yìí.
Òun náà là ń lò yìí.
Atẹ́gùn náà ni.
Òun ló jẹ́ gbogbo ayé ọmọ àríwá, atẹ́gùn ni. Atẹ́gùn ọ̀hún ní ń bẹ lára pléènì tí ń gbé wa lọ tá à ń jẹ gbádùn lókè. Atẹ́gùn ni. Atẹ́gùn ní ń bẹ lórí omi, torí omi òun ṣíìpù tí ń lọ ni ó ti bá wọn. Atẹ́gùn tí ń bẹ lára omi ní ń gbé lọ. Ń gbọ́ wá yá, tá a bá fẹ́ bára wa sọ̀rọ̀ nísìnyí, atẹ́gùn láyé bára wa sọ̀rọ̀. Ó tún wá di wípé àbá tún náwó lónìí, ayé ọba tún di pátẹ́gùn là tún ná lówó. Bí wọ́n bá sẹ́ndì 1 million sí ọ nísìn lédè àkáǹtì rẹ̀, báyìí ni mo ti sẹ́ndì 1 million sí, o ò lè rí 1 million, o ò lè fojú rí nọ́mbà lásán lórí. Atẹ́gùn lọ́gbà dọ́dọ̀ rẹ̀, kò ní jẹ́ káàṣì. Ok, ìwọ náà tún wá fẹ́ rajà lọ́dọ̀ ẹnìkan, ọ fẹ́ ra sọ, ó ti gba sọ tọ́ rà, ìjẹ́ kó fún tọ̀hún lówó, lọ́ba ní ó sẹ́ndì kíní àkáǹtì nọ́mbà, lọ́ba sẹ́ndì ẹ̀ sí, lọ́ba lówó ti wọlé, owó tí ò fojú rí.
Gbàtẹ́gùn wọlé.
Ọgbà atẹ́gùn wọlé. Ó wá di pé atẹ́gùn ni tó kù tí ń kọ̀ǹtúrò wa, kọ́sìm.
Naam.
Atẹ́gùn wa rè ń tí máa tán ni.
Masha Allah.
Ibi tá à ń lọ nù ni bí máa tán bí kì í tán. Gáàsì tẹ̀ ń lò nulẹ̀, ìtàn àbí ọ̀tàn?
Ìtàn.
Atẹ́gùn ní mẹ́mẹ́. Owó tà ń ná, ìtàn àbí ọ̀tàn?
Ìtàn.
Atẹ́gùn ní mẹ́mẹ́. Atẹ́gùn ní tí ó kú ò yóò fẹ́ sí ọyìn àyàn tó lè fẹsẹ̀ lómi.
Masha Allah.
Bọ́ bá mówó lọ́wọ́ nísìnyí, bọ́ bá fẹ́ ra nǹkan, ó fún àfà yìí, àfà tó fún yìí náà, òun náà ó tún fẹ́ lómi.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fún òun náà ó tún ná fẹ́ lómi. Atẹ́gùn ni ó máa gbé kí nísìnyí lówó òun ó dé Kánò yìí. Èsì ni ó kú òun Kánò tí ó dé Mẹ̀dúngùrì yìí. Ó lè wá kú láti ilẹ̀ Haúsá, the same owó òun náà ni yóò yìí tún délẹ̀ Yíbò.
Ẹnu sí.
Lẹ́nu sí náà yóò máa wá, yóò máa káàkiri. Nígbà tí owó ò ní sinmi, owó tà náà ò ní sinmi, owó tí ń bẹ lérí àkáǹtì náà, òun náà ò sinmi, kọ̀fẹ̀dọ̀ lórí òróǹro.
Wàláì.
Yóò máa ṣe ẹni ó ní ibi kó wọn tún kọ́nà kó transfer rẹ̀ sẹ́lòmíì ké gba nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ń tọ̀.
Kó tún náà.
Nígbà àwọn ò ti wá nísinmi, definitely gbogbo ẹni wọ́n bá já sí wípé ayé yìí lòun náà bá ń wá, òun náà ò ní nísinmi.
الحياة الدنيا إلا
Gbogbo ẹni tí ń wáyé òní nísinmi.
Toráyé tó ń wá gùn nísinmi.
Ayé tó wá náà nísinmi. Ayé
وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون.
Yóò dáa fún àfáà yìí. Ayé ò nísinmi.
Masha Allah.
Ẹ máa rìn kiri, ayé máa rìn kiri, bówó tí ń rìn kiri òun náà láyé rìn kiri. Tán bá wá pìyàn láyé lágbájá ọwọ́ ayé ọ̀rá yé lò, kí ni wọ́n fi wí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa? Owó ni wọ́n fi sọ bẹ́ẹ̀.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Wàlẹ́ alukóyè bí yẹn bá gbé sínú mìsánù làákìl, tó bá gbé síbẹ̀ wà mìsánù nàkìl, tó bá gbé síbi nàkìlù, tó sì gbé síbi àkàlì, ó padà mà wípé ẹni tó lówó táyọ̀ pé ayé fífọ rẹ̀, ayé ò fífọ rẹ̀, ayé jàǹbá rẹ̀ ni. Ẹni ọlọ́lá, ayé ò fífọ rẹ̀, ayé jàǹbá ẹ̀ ni. Ẹni ó ní mèremère ayé, ayé ò fífọ rẹ̀, ayé jàǹbá ẹ̀ ni. Ẹni ayé fífọ òun lẹni tó bá níbẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
Òun tọ̀ òun láyé fífọ̀ toró ń tọ̀ òun ní orí nǹkan gbé dọ́dọ̀ Ọlọ́run. Òun ló fi pé wala darul akhirah khairun lilladhina yattaquna afala. Wa mal hayatu dunya illa laibun. Ẹ mà pé eré tá à ń ṣe láyé yẹn, ẹ wo bí wọ́n ti ń sáré kí lérí fíìdì.
إلا لعب
Ẹ wàhálà.
Tí èsè kékeré.
Yálà ya eré tí pílẹ̀yà wọ́n máa sá, wọ́n sì máa gbára wọn gbì, wọ́n máa fò ókè, wọ́n máa jẹra mọ́lẹ̀. Goli ó fò, yóò na gbogbo ọwọ́ rẹ̀ tán báyìí. Ọ̀gbọ́.
Naam.
Torí pé kò fẹ́ ká yọ jẹ òun ló fẹ́ jẹ ayé.
إلا لعب ولهو.
Ẹni tóun náà fẹ́ jẹ.
Ẹni òun náà fẹ́ jẹ, òun náà máa ẹs bí ó ṣe máa dẹsẹ̀ dé Pẹ̀lú gbogbo agbára, yóò fò ókè, yóò fẹ́ nọ́ọ̀dì, yóò ṣe wàhálà, yóò làágùn láàrin 2 hours pé òun sáfẹ́ jayé.
Pẹ̀lú gbogbo agbára.
Ẹni wọ́n fẹ́ jayé lára rẹ̀, ó ní òní jẹ mímá yé mi méjì.
إلا
Wọ́n máa wá dààmú. Wàhálà tí ń bẹ ń bi ayé nìyàn. Wàlà darul akhirah khairun lilladhina yattaqun.
أفلا تعقلون.
Wàlà darul akhirah, adarul akhirah, ilé ọ̀run ni.
خير
Khairun, òun ló lóore fún wa. Àmẹ́ni tí àlìkìyàmà yẹn tí ó fẹ́ fọ́, ẹni ayé ó fẹ́ fọ́, òun náà ní lilladhina yattaqun àfàlà. Gbogbo ẹni wọ́n bá bẹ̀rù Ọlọ́run làlìkìyàmà ó fẹ́ fọ́.
Allahu akbar.
Òun náà làlìkìyàmà, àlìkìyàmà ló lóore, àlìkìyàmà ló dá o. Ayé ọ̀dà, àmọ́ kò sẹ́ni wọ́n fẹ́ làlìkìyàmà.
أفلا
Hayyakumullah.
Ọlọ́run wa ní afala taqilun. Ọ̀rọ̀ méjì tí mo sọ yìí, ẹ̀ sí làákàyè kẹ́ gbé yẹ̀wò ni, kẹ́ lọ lè fi máa pé kò sí nǹkan kan nú ayé.
Allahu akbar.
Ọmọ àwọn yóò máa rò pé ọ̀rẹ́ wa láyé ni, ayé sọ̀rẹ́ wa. Ibi táyé sí sọ̀rẹ́ wa ni pé gbogbo ń tọ́ lọ́ọ́ fẹ́ ní láyé ló ti ní, o ti ní lówó, o ti ní gbogbo nǹkan, gbogbo nǹkan ti dáa fún ọ, gbogbo ayé ń pé sọ́dọ̀ rẹ. Sọ̀rẹ́ rẹ ló tún padà wá jàǹbá rẹ. Ọ̀gbọ́.
Naam.
Ọ padà jàǹbá rẹ. Ńgbò kó gbogbo ẹ̀jọ́ tán, tó ṣe gbogbo ẹ̀ tán, tí gbogbo ẹ̀ dáa fún tán, ó ti yé báwọn. Èkú sì dé, ó sì mú ntọ̀hún lọ. Ọ wá mú un lọ, gbogbo wàhálà tó ṣe wá di tẹni ẹlẹ́ni. Sáyé wá, sáyé wá, ayé wá ṣe dáa fún un.
Allah.
Ọgbọ́.
Akramakumullah.
La fi gbọ́dọ̀ ní pé gbogbo wa, ẹni Ọlọ́run bá darí ayé sọ́dọ̀ rẹ̀, kọ́gbà àmọ́ kọ́márì àbá rẹ̀ mọ́ níwọ̀n. Kọ́márì àbẹ̀ mọ́ níwọ̀n, kò sí welcome púpọ̀.
Ó kì í mọ níwọ̀n.
Kò kì í mọ́ níwọ̀n, kọ́ wa tara ntọ́lọ́run ṣe fún wọn fi rà kìyàmà.
Allahu akbar.
Ẹni tí ó bá wa tí ì ṣe fún, ọgbọ́, kọ́mọ wa sáré pé òun fẹ́ dàbí ẹni ó ti ṣe fún. Má sáré rẹ̀, jọlọ́run ó pè ní tiẹ̀ fún rẹ̀.
Wọ́n lè kí.
Bọ́bá yẹn pọ́lọ́ lọ́ba pé ayé ń tiẹ̀ fún rárá rẹ̀, kò sí bó ṣe lè wò ó rí. Ọ jẹjú ayé, bóun ni ó ṣe jẹjú ẹ̀, ọ nà níbi táyé ìfẹ́ kọ́ náà sí. Ayé kì í fẹ́ ọlá, kì í fẹ́ kọ́ náà sọ́dọ̀ Ọlọ́run. Ọlá kan kì í fẹ́ kọ́ náà sọ́dọ̀ Ọlọ́run. Yóò fẹ́ ọ náà síbi saharatul hayati dunya.
Dunya.
Ìbàjẹ́.
Yóò fẹ́ ọ náà síbi ìbàjẹ́ ni. Dírẹ́sìn láyé.
Dressing.
Ọgbọ́.
Naam.
Ọlọ́run gbọ́, Ọlọ́run dá ayé, ó wá dírẹ́sì rẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí ó sojú lọ́yìn. Ń gbọ́ ọ̀dà kìyàmà, ó wá dírẹ́sì rẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó kàn ọkọ̀. Wọ́n bá fẹ́ràn kìyàmà, tó fẹ́ràn àlìjẹ́nà, tó fẹ́ kálí àlìkìyàmà rẹ̀ ọ̀dà, ó fẹ́ wà àlìjẹ́nà, àwọn nǹkan tó jẹ́ bíi mùsíbà, bíi àgbákò, bíi wàhálà, Bí nǹkan kan, àwọn nǹkan tọkàn rẹ ọmọ akọ tó ní fẹ́ lọ́mọ pàdé. Àwọn tó yẹ pé ayé yìí ni ayé yìí lọ́run wá ọ̀fẹ́ lọ́run, àwọn nǹkan tó sojú lọ́yìn tó dáa tó dáa tó dáa lọ́mọ pàdé. Ọlọ́run wá ṣe é bẹ́ẹ̀ fáwọn ẹni ẹ̀, àwọn ẹni rẹ bọ́lọ́run bá wá darí ayé sọ́dọ̀ wọn báyìí, wọ́n bá wá darí ẹ̀ sọ́dọ̀ wọn láì jẹ́ pa wọn ni wọ́n wá, wọ́n bá wá darí ẹ̀ sọ́dọ̀ wọn, àwọn ti mọ̀ wípé èṣù kan ni àgbákò kan lọ́lọ́run darí sáwọn. Wọ́n wàá gbìyànjú bó ni wọ́n ti ná síbi tí wọ́n ti kó yọnu Ọlọ́run.
Masha Allah.
Ok, kí ẹni tí ń wá ayé kọ́ wa níwọ̀n kọ́ wa mọ́ níwọ̀n bá. Ó ti lọ́kàn nú àwọn àfà ó ní ìzámù tahana dùnìyà làbíbò.
إذا امتحن الدنيا
Labibun.
تكشفت.
Ẹni tó jẹ́ òǹlàákàyè tọ́jọ́ lọ́gbọ́n, ìzámù tahana dùnìyà, bọ́bá tẹ̀sí ayé wò tó wù òye sáyé dáadáa. Takasha fatilahu ani aduwin fi libasi sọdíkì.
ثياب صديق.
Takasha fatilahu yóò wá hàn sí òǹtọ̀ ẹni ọba nílà ákàyè.
Ani
Ani aduwi yóò pọ̀ pé ayé ọ̀tá àwọn láyé fi siyabi sọdíkì. Àmọ́ aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀, aṣọ rẹ̀ òun ni.
Allahu Akbar.
Ojú ọ̀rẹ́ ni ó gbé wá. Ó ti yé bá aṣọ ọ̀rẹ́ ni ó wọ̀, aṣọ olólùfẹ́ ni ó wọ̀. Wàlẹ́ alùpùpù wa tọ́ bá ti rò pọ̀ rẹ̀ rẹ̀ ni tọ́ bá yẹ tó di máa tọ́ wà máa takasha fatilawa ani adu.
Takashafat lahu ani aduwwi.
Yọ padà ọ padà bá
Bisadiq.
Ọ padà bá ayé òun wípé ọ̀tá rẹ̀ ló ń pè lọ́rẹ̀. Gbogbo ẹni bá ń pè ayé ọ̀rẹ́ òun ni, ọ̀rẹ́ òun ni, kọ́lọ̀ lè gbà wípé ọ̀tá ni fún un.
Allahu Akbar.
Tọ́ra ayé ò ní fẹ́, ayé ò ní jí ọ̀rán tí yòròyòrò ayé tó bá ti pọ̀jù fẹ́ dà ò ní jí ọ̀rán tí alikiyama. Àfi kó o mú wa ma níwọ̀n kí wọ́n tó o sì tí ì ní ẹlòmíì nítorí pé òun fẹ́ ní ayé ọ̀hún, ìtún wa ń wá kẹ́ni tó ti láyé káyé òun ọbọ̀ lọ́wọ́ rẹ̀ kó di tòun. Alẹ́ ni tí ń bẹ lọ́wọ́ rẹ̀ gan aníṣòro ní ń bẹ lọ́wọ́ ẹ̀, àdánwò ní ń bẹ lọ́wọ́ ẹ̀, àdánwò ọ̀hún ni wọ́n tún wá ń wá lò tún wá ń wá kó tún bọ́ lọ́wọ́ ń tọ̀ nǹkan máa bọ̀ wá dọ̀tí ẹ̀. Òun lọ́ fà tẹ́lómi ò fi máa retí kó bàjẹ́ fẹ́ ni ó dáa fún ẹni ó ti ga, òun retí kó bàjẹ́ fún. Kí lòun retí kó bàjẹ́ fún sí? Gíga tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni gan àdánwò ni fún.
Masha Allah.
Wọ́n wá ń fẹ́ kó bọ́ lọ́wọ́ tiẹ̀ kó máa bọ̀ wá dọ̀tí ẹ̀. Bẹ́ẹ̀ bá wọ́n bá ṣe tìbárù ayé, wọ́n bá ṣe tiẹ̀ Sáàmù fáyé, ọba pé ọ̀tá rẹ̀ ni tó wọṣọ rẹ̀.
Masha Allah.
Ọ̀tá rẹ̀ láyé ọwọ́ á wọ aṣọ rẹ̀.
Tó Àkàrà àwọn kò wọn la o.
Náà.
Nípa ayé, ìbéèrè méjì kan jẹyọ ń bẹ.
Náà.
A máa ń pòwe kan pé wọ́n ní ẹni tí ayé ò bá yẹ, ọ̀run ò lè yẹ. Ṣé lóòótọ́ ni? Èyí ò kan ẹnìkan ló wá béèrè ilé àná, ó làdé dí àsìkò yìí láàrin náà níbi aago 5 àkàrà sáré tán. Ó láfa kan lórí bẹ̀ fún un pé àfáà yìí ọtí kéwú tó fẹ́ dèèyàn láyé. Ó ló gbà wọn lọ́wọ́ báyìí. Ó wá ní jẹ́ wípé ara kan fún un pé adúníyá mamlu àtúnbẹ́ àníwá ìrọ̀sáyà, pé láìsí tóun sọ yọ ọ̀dẹ̀dà àfà táyó mọ́ ọ̀dẹ̀dẹ̀ yẹn láláyé, àfi ọ̀sẹ̀ ńtọ́lọ̀ ọba àlekè ọlá ní àmọ́ ṣe díẹ̀ lọ tó lè dèèyàn láyé. Ló fi wá sọ pé àdúníyá àtúnbẹ́ àníwá ìrọ̀sáyà.
Mamlu'a
Ó ní orí ìbára tó gbélé wò lọ́wọ́ nù.
Bẹ́ẹ̀ ni.
Sọ fẹ́ dá àfà láyé, ọ̀fẹ́ déèyàn láyé tí wọ́n sì mọ̀ kìí sọ àfà nulẹ̀ àfà gangan. Ó ní ọ̀sùn mọ́ ọ̀fẹ́ ọ̀fẹ́ dáláwo ọ̀fẹ́ dẹlẹ́bọ kọ́ tó lè dèèyàn láyé.
Méjì ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ ni pé àwọn kan níbẹ̀ yẹn ọba láyé kò ní lọ́rùn.
Pé táyé ò bá yẹ, àlìkíyàmù ní yẹ.
ẹni táyé ọba yẹ, Àlùkìyàmẹ́ ayé yẹ, ayé yẹ àwọn ẹni rè, ẹni ọba níbẹ̀rù Ọlọ́run láyé yẹ.
Káàkùn bá.
Ìtumọ̀ ẹni táyé ọba yẹ, ó sì gbọ́ ni kọ̀mọ̀túmẹ̀. Ẹni ayé ọba yẹ, àlùkìyàmù ò lè yẹ. Ayé yẹ àfa Àlímì àbí ọ̀yà àfa Àlímì?
Ó yẹ wọn o.
Mọ́tò mélòó wọn fi kalẹ̀?
Masha Allah.
Ọgbọ́.
Àkàrà àwọn kúmọ̀.
Wọn lẹni táyé ọba yẹ, ọ̀run ò lè yẹ.
Bẹ́ẹ̀ ni.
Ayé yẹ ṣé wà Àlímì àbí ọ̀yẹ ṣé wà Àlímì?
Ó yẹ wọn dáadáa.
Ta ni gbogbo wọn jẹ́ àlùbáríkà wọn lónìí?
Sheikh Alimi.
Ẹ bá mọ́tò àmọ́tò ṣé wà Àlímì dà? Sẹ́rẹ́ ni tó wí ẹni táyé ọba yẹ, ọ̀run ò lè yẹ, kò gbọ́ Yorùbá, kò sì gbọ́ Ọlọ́run yé, kò wá mọ tí wọ́n ń pè ní káyé ọyẹ̀yàn. Owó lòun ka ayé ayé kùn, ó rò pé káyé ọyẹ ni lówó. Ọgbọ́.
Àgbọ́yé sà.
Báyìí nísìnyí, àsìkò òṣèlú la wà yìí nísìnyí, gbogbo àwọn olóṣèlú ti dìde, wọn kálukú tó ń sáré kí báwo làwọn ó ṣe jòkó lérí àga kan ni.
Ayé bẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó rí pé ìdààmú ń bẹ ń bẹ, wọ́n dààmú ara wọn fá. Wọ́n rìn, wọ́n ṣe mítìnì òru, wọ́n ṣe mítìnì ọ̀sán, gbogbo bí ni wọ́n máa káàkiri. Àmọ́ àwọn ẹni Ọlọ́run tán jẹ́ ní eré, àwọn sì wà nù yàrá tí wọ́n kú ń bẹ̀ tán ṣe tẹ̀sùbá.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Àgbọ̀yé sà.
Wọ́n ń ṣe kíni?
Wọ́n ń fa tẹ̀sùbá.
Àwọn ń fa tẹ̀sùbá. Kí làwọn ń wá? Wọ́n làwọn wá ayé, àkìyámọ̀ làwọn wá. Níjọ wọn bá wá kú, ẹ wà ro lówó ńláńlá ibi òkú wọn. Òun lọ fà ń jọ sí Ádámà kú. Ìbá àwọn Abíọ́lá, ìbá Abíọ́lá gbé, ó gbé òkú sí Ádámà.
Àwọn táyé yẹnu.
Níjọ sẹ́wù yàyà kú, ṣebí di àgbọn gbẹ́ sàárè, ebi mọ̀ wà ń bẹ̀ 95, mọ̀ wà ń bẹ̀ nyọ́nà. Abátúndé di àgbọn, aṣọ white lọ́wọ́. Bàbá wa Ajíbáyọ̀ Aláyà àkọ́kọ́ dámádà mi lọrin. Wọ́n bẹ̀ nú àwọn tó gbé sẹ́wù yàyà.
Rahimahumullah.
Tala ayé wa yẹ báwọn. Kọ́sìm.
Rahimahumullah.
Ẹni ayé ọba yẹ, alkiamu lè yẹ. Olùbẹ̀rù Ọlọ́run òun láyé yẹ.
Masha Allah.
Òun láyé yẹ. Ẹlẹ́ẹ̀kejì, òun tó ní àdúnìyà mamulu àtúnbẹ̀ rasaya bí ànúwá ìrasaya.
Àdúnìyà. Kọ́ ọ tó lè dèyàn láyé, ọ̀fẹ́ ẹ̀sìn tọ́lọ́hún ní a mọ̀ sí.
Ètùkùtù kéwú ló tú.
Ọjẹ́ pọ̀.
Násì tó mú wá dáa, ọ̀gbọ́, násì tó mú wá dáa, àmọ́ tukutu ló kú, ọkà nù tíra ní kọ̀mọ̀túmẹ̀. Ẹ gbọ́, àdúnìyà òun lòun á fi ń ṣe wá sí fẹ́ni ẹ̀ṣẹ̀ darí ilé kéwú pétọ̀. O ti kéwú tán o, bọ́ ọ bá fẹ́ lo kéwú rẹ tó fẹ́ rí lò, tí wọn náà fẹ́ hàn láyé, tó fẹ́ jẹ́yàn láyé, nídìí ìjà àfa tó fẹ́ kí wọ́n mọ̀ ọ́ pa àfa ní ọ́. Àbíkọ́ ọlọ́lẹ̀ mú ẹbọ díẹ̀ máa o. Àbíkọ́ ọbẹ̀ ọwọ́ wa kú wa díẹ̀ o. Bàbá wa wa kú wa díẹ̀ tán, wọ́n padà wá balance. À balance ẹ̀ ńgbà tó bá yá ni. Ẹni ó kéwú àdúnà. Báwọn àfa Básárù Àdáńgbá bá já ni wọn ò ní jìyà tó bá wọn. Àfa Kùnbúrí Karatu, àfa ọmọ híyà, àfa mìímásà, ọgbọ́n, àfa alábìdún, àwọn àbáwọn ọ̀já ni lẹ́nu rẹ̀ ní wíbẹ̀. Ọwọ́ á rí òun ra òun pé òun lòun já. Torí pé òun ti já sínú ayé, ọlá táwọn bàbá òun lò, òun lò. Gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tí ń pè lọ́dọ̀ àwọn ràṣáyà ni. Torí òun ni ó kópa wọn bá tí òun ní jí ó bá Ọlọ́run dáadáa. Òun ni pé àdúnyá, ayé, gbogbo ayé, mamlu àtúbẹ̀ rasaya bí ànúwá ìrasaya. Gbogbo ọlá tẹ̀ ń wá ń bẹ̀ rasaya ni gbogbo ẹ̀. Ẹni ọba lè wá Ọlọ́run nìkan ní ọ̀là nínú rasaya ni. Ìtumọ̀ akéwù nù. Òun wá lè tu lódì fún ọmọ akéwù kún ọmọ. Ọtún fẹ́ kọ́ máa wá rasaya kí. Ọmọ akéwù yòówù tó bá gbọ́nú ẹ̀ lẹ́nu àfa kan, kọ́ má tẹ̀lé o. Tó rasaya ní ń bẹ lọ́wọ́ àfa òun. Kọ́ má tún wá kó rasaya bá òun náà.
Àmọ́ n tó sọ yìí, ó yẹ kí analyze òun náà. Pé ṣé lóòótọ́ ni pé bẹ́ẹ̀ ò bá ti sún mẹ́bọ, kò lè dàáfà láyé lóòótọ́? Èèyàn ò lè dàáfà plainly láì lo kankan tọ́lọ́run ò fẹ́. Èèyàn ò lè dèèyàn láyé plainly.
Gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ, tó yẹ pé àwọn náà ṣiṣẹ́ táwa ń jẹ kalẹ̀. Tòun tí bá a ti lọ́lá tó ní gbogbo ẹ̀ tó nísìn. A lè dákọ ara wa nìkan fáwọn èèyàn kí wọ́n recognize wa, àbí ká dákọ àwọn tó bí wa.
La ilaha illallah.
Ìwọ dákọ ara rẹ níta pé èmi individual.
Lágbájá.
Wọn ò ní recognize ẹ, àbí kó dákọ àwọn àfáà ǹdà, àbí kó dákọ àwọn àfáà ọmọ híyà, àfáà nga, àmà gbogbo àwọn àfáà jọ́ngọ́lọ̀ gàgà, á dákọ wọn. Àwọn alábá dákọ wọn ni wọ́n fi welcome wa pé àwọn ọmọ àwọn àgbàlagbà. Wọ́n ṣe ń pè wá lọ́mọ àwọn àgbàlagbà tí wọ́n respect àwọn àgbàlagbà mọ́ wa la. Àwọn tán respect mọ́ wa la, kí ni wọ́n ní? Omi kú nù àti ẹ pé yàrá kan tí ń gbé nínú ebútú òun náà ló kú sí. Ọ̀gbọ́.
Akramakumullah.
Ok, a lè dá orúkọ wa jẹ́ nìkan fúnra wa. Báwa bá yẹ ara àwa lọmọ Sheikh Adam. Ilé mélòó nílé Sheikh Adam? Mọ́tò mélòó mọ́tò wọn? Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Báwa ọba sì dákọ wọn, tí ọba só kọ wọn lára tiwa nígbà yìí. Gbogbo ọlá tó wù ó lé ní ọ̀dà, ó ti lọ́lá, ó ti lówó, ó ti ní gbogbo nǹkan. Wá dákọ ara rẹ nìkan.
Wọ́n fa àwọn àgbàlagbà wọn kún.
Má bá àwọn àgbàlagbà kún. O ò ní yàtọ̀ sí àwọn olórin táwọn náà lówó.
Kìí. Tọ́mọ̀ ní.
Abẹ́ gbọ́.
Akramakumullah.
O kúkú tí ì lówó táwọn Davido.
Bẹ́ẹ̀ni.
Kò sáàfà àwọn ìyà yìí lọ́dọ̀ wa ìyà yìí tó tí ì lówó tó Davido.
Bẹ́ẹ̀ni.
Àbí èwo tó ní ọ̀kan báyìí?
Wizkid.
Wizkid. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn yìí ń ti lówó débi téèyàn lówó dé. Ìwọ náà wá lọ já àfà, Ọlọ́run wá fowó kún já àfà rẹ. Ọwọ́ àwọn òwú wípé á ńgbà wá ti wá já àfà tọ́lọ́run fún wa lówó yá, àwa náà ti di àti ní istiklal.
Àwa náà ti arrive. Individual tiwa gan, àwa náà ti tó àti tó lè tọ́ka pé báyìí là wa. Ọwọ́ ni kọ́ ẹ wá sọ fún ẹni kọ́ yóò kọ́ gbogbo àwọn àfáàrí tó ń bẹ lára rẹ̀, kọ́ yọ kó mẹ́, kọ́ wá jẹ́ pé ó kọ́ ara rẹ̀ nìkan náà ni wọ́n máa gbé kì. Ó ti bá wọn. Ẹ̀rí pé wá déwájú àwọn tá a pè láwọn olórin tí wọ́n ti lówó yìí, ẹ̀rí pé àgẹ́ ẹ̀yìn ni wọ́n tò sí, ẹ̀yìn wọn jù sí. Àwọn àgbàlagbà tàná tí wọn ò ní nǹkan kan, àwọn ní ń bẹ lára tiẹ̀ tí àwọn tí wọ́n ní nǹkan láyé fi ń kà wọ́n náà fún pọ̀ ń bẹ. Wọ́n fi tún wá gbà kó ju àwọn lọ. Tó bá ti yọ àwọn yẹn kó ń bẹ, tó bá yẹ pọ́ńdà tówó ni wọ́n rà ọ́. Ah, ń wẹ̀ èèyàn lè ra, èèyàn ra mọ́tò 200 million, ó sì gbé fún girlfriend. Ó ti máa o rí mọ́tò 100 million gùn. So o ò lè jòkó tí wọ́n mi tí wọ́n bá jòkó, àmọ́ wọn ó dìde fún ọ lérí àga wọn torí àwọn àgbàlagbà tí wọ́n rí lára rẹ̀ tí ń bẹ lára rẹ̀.
Masha Allah.
So bó ti rí nù ni. Naam, yá padà síbi àdìsí tí à ń bá lọ, ká tírìtì eyín wọn láàrin ìṣẹ́jú 15 péré, ká wá sọ̀ kalẹ̀, ká dúró mẹ́ ibẹ̀ láti dúró, bóyá kọ́ kásátá àbí mélòó kan sí kásáré sọ ibi àdìsí tá ní Muhammad ń bá bọ̀ wá pé.
Qala sallallahu alayhi wa sallam.
Anabi wa Muhammad sọ pé.
Walladhi nafsi biyadihi ya
Ó ní mo fi ọba tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra, ìwọ Salman Farisi.
Inna indaha yakunu al-munkaru ma'rufan.
Tó bá di àsìkò tí ayé múra tí ó kásẹ̀ ńlẹ̀, yakunu al-munkar.
Al-munkaru ma'rufan.
Ẹ̀wọ̀n kan, al-munkar, ẹni tí ò ní gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀. Al-munkar, ẹni ẹsẹ̀ rẹ̀ ò túlẹ̀. Al-munkar, ẹni tí ọ̀rẹ́ ni bí. Al-munkar, ẹni ọjà sí wípé ọjà àwọn tó bí ọjà mọ̀ nǹkan kan rárá. Ọgbọ́.
Akramakumullah.
Yakunu ma'arufan, yóò wá di star. Ọgbọ́.
Àgbọ́yé.
Yóò wá di gbajúmọ̀, yóò wá di èèyàn ńlá. Àwọn èèyàn ọmọ wa ó ná gàwó lọ́kànkan, ọtí wọn ò sì lógo orí ńlé wọn.
Yóò máa gbé Lẹ́kí, àwọn tó bí ó sì máa gbélé Àlàpà.
Barakallahu fika.
Ayyakumullah.
Arábìnrin tó bá ti rí bẹ́ẹ̀, àkíyàmà múra tí ó dé lọ.
Sallallahu alaihi wasallam.
Wal-ma'rufu munkaran.
Wal ma'rufu munkara, torí ní jọ̀hún tẹ́lẹ̀ wọ́n máa wo ìpìlẹ̀ èèyàn kún tó fún yàn lọ́mọ. Wọ́n ní àwọn olóbí máa ń wo nílé ẹ̀kún tó fún lọ́mọ. Àmọ́ lónìí wọn ò wò ìpìlẹ̀ mọ́. Àwọn onídìí abéèrè ilé rẹ̀, sọ́kọ ọmọ wa rèé, onídìí ṣe ẹ́.
Àkóyí kúlí.
Ó sì fún bàbá ìyàwó pásù kan, ìyá ìyàwó 1,000 pásù kan, ẹ̀gbọ́n ìyàwó pásù kan. Wọn ò ní béèrè pé ìdílé ẹ wá ìdílé, ẹ wá di ìdílé wọn, ṣé ìdílé eré ni, ṣé wọ́n nípìlẹ̀, tí wọn lárùn tán sìn gbogbo tí wọ́n ní ẹ wádìí kò ní di ìwádìí kan mọ́. Tọkọ ọmọ wa nu, wọ́n tún wá máa ṣàdúrà kọ́ lọ́mọ jọba ọmọ wọn lọ́wọ́. Yakunu lil munkar ma'rufa, ẹni tí wọn ò jẹ́ nǹkan kan ìdílé wọn yóò wá di gbajúmọ̀, yóò sì dẹ̀yàn ńlá.
Wal-ma'rufu munkaran.
Ẹni wọn wá ń jẹ́ èèyàn ìdílé wọn pẹ́pẹ́ ìdílé rẹ ló ti wá, yóò wá di munkar. Wọ́n bá wá débì kan, wọ́n ní ẹ̀ńdẹ́, wọ́n ní ẹ màmí ni èmi lọ́mọ àfa ẹ wọ́n fọwọ́ àbáyé gbọ́, wọ́n fọwọ́ àbáyé gbà ẹ kí ní ATM ni. Ngbẹ́ wá jọ́ máa bá kí ní kọ́ ẹ̀ńdẹ́kùn bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Chairman, ẹ jòkó. Àyà wọn chief lẹ́wà wà lọ jòkó. Ẹ tiẹ̀ mọ̀ wọn ara yín o. Ẹ bá sì wo ìpìlẹ̀ rẹ̀, ìpìlẹ̀ rẹ̀ ni yóò wá dẹni tí wọ́n máa lé ní dẹ́kun lérí àga.
La ilaha illallah.
Torí kíni? Torí owó.
Kúlíkúlí.
Wa yu'tamanu al-kha'in.
Wáyé tamanu al-kha'in, èèyàn bú, ẹni aburú ń bẹ lọ́wọ́ rẹ̀, òun ni wọ́n wàá pèlè èèyàn rẹ̀ lù.
Masha Allah.
Aláburú ni òun ni wọ́n wàá dé èèyàn rẹ̀ lójú ayé.
Wa yuqalu
Ẹ̀ ń bọ̀ àfà, aláburú nífa. Ẹ̀yin náà sì mà pa aláburú ni sójú yín náà lẹ bá eré èèyàn lọ́wọ́ rẹ̀ tí wọ́n ń nà á lọ́dún tó lọ. Ó gbére yẹn, wọ́n sì gbére lọ́wọ́ báyìí, wọ́n sì ń lù ú lọ́dún tó lọ. Ó ti bá wọn, wọ́n wá rán lọ ẹ̀wọ̀n.
Kéré máa ń jẹ́.
Nígbà ó kú òun bẹ́ẹ̀, ó kú òun lù ọlọ travel. Nígbà tí ó dé bí ọdún 5, ó gbé ilé, ó dé pẹ̀lú àwọn entourage, pẹ̀lú Helios, pẹ̀lú àwọn jeep, àwọn mọ́tò ńláńlá. Èyí tó àjọ mi lójú ni pé ẹni ọkọ yẹgba tọkọ lù ń jọ kìíní àná, òun ní ọkọ̀ wẹ́kọ̀ mẹ́.
Aláwọ̀ sáà.
Ọgbọ́n kọ́ sí.
Àgbọ́yé.
Ẹni ọyẹgba tọkọ́kọ́ lù òun ní ọkọ̀ wẹ́kọ̀ mẹ́.
Lọ́kọ̀ wẹ́kọ̀
Yọ wá tó bá súnmọ́ tán dìbàrà yà ní fèrèjì méjọ́ sí, fèrèjì méjọ́ sí, wọ́n pè mí sí ni.
Ìmọ̀ kí tó ń lọ rèé.
Tó bá délé, spokesman náà wá sọ̀rọ̀ pé ìtẹ́rí jọ́sìn frustration ló fà á.
Bẹ́ẹ̀ ni.
Frustration ni.
Frustration lọ fa tẹ́ níjọ́sí yẹn.
Frustration ni.
Wọ́n báyìí ti débẹ̀, wọ́n sì pè é sí mòlúdì, wọ́n tún wá fún lóye, wọ́n fún ní kíni?
Oyè.
Wọ́n fún lá, wọ́n tún wé láàánú fún. Yóò támánù al-kha'in, ẹni ẹ máa pé lérí ibú èèyàn ni òun lẹ́ pèlè lérí rẹ̀.
ويخان الأمين.
Wàyọ̀kánu amin, ẹni tí ẹni ọ́ saburú fún yàn tó bá ti lówó lọ́wọ́, òun ni wọ́n máa tẹ̀lé. Ẹni wọ́n saburú fún tí ó bá ti lówó, kọ́dà kò sí bó ṣe lè wò ó ké tó, ọmọ lè mú sí ni. Ẹni ó bá jẹ́ ni tó má tó pure, tí ń gbó kọ ọ̀lú ga, tí ń gbó kọ ayé ga, tí ń gbó kọ Ìsìlámù ga, ó ti bá wọn ayé ọmọ Àbù. Ẹni tí bá ó kọ Ìsìlámù jẹ́ torí ipò fẹ́ lo ọlá bọ́lá àwọn bá ti dọ́wọ́ rẹ̀, òun náà ní Ìsìlámù kù sọ́wọ́ rẹ̀ wọn lọ́dọ̀ àwọn tẹ́sán sẹ́kù sọ́wọ́ wọn.
Àwọn ẹlẹ́sìn nù.
Anábìnrin tó bá dìgbẹ̀yìn ayé ń tẹ́lẹ̀ nù.
ويصدق الكاذب.
Alkaadhib, òkúrọ́, tó bá sọ ọ̀rọ̀ ẹyọ kan, wọ́n tún wá bá fi mẹ́ta kún wọ́n wà ní gbogbo ohun tó wí òdodo ni tí ẹ̀ la gbọ́.
ويكذب الصادق.
Ẹni tó jólódodo, wọ́n sì pè é ní rọ́pẹ́rọ́ nípa.
قال سلمان: وإن هذا لكائن يا رسول الله.
Salmanu ní sẹ́lẹ̀ yóò sì ṣẹlẹ̀ wọ́n ń ṣe Ọlọ́run nígbẹ̀yìn ayé.
صلى الله عليه وسلم: إيه.
Anábì ní yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bí ó ti rí nù.
والذي نفسي بيده
Ó ní mo fọba tẹ́mi mi ń bẹ lọ́wọ́ ẹ̀ búra.
فعندها تكون إمارة النساء.
Ńgbà tí ìgbẹ̀yìn ayé bá dé, tẹ̀kúnú imaratu nisa, àwọn obìnrin ló kù tí ó máa jẹ ipò.
ومشاورة الإمام.
Ń bọ̀, imaratu nisa, obìnrin ó máa pàṣẹ nulẹ̀, obìnrin ó máa fọwọ́ lálẹ̀ inú ilé. Ó fẹ́ ọkọ ni, ó sì lówó, ó ní gbogbo nǹkan, àti mágàjì ilé àti gbogbo àwọn àgbàlagbà ilé. Tí ó bá dé, kọ́dà bọ́kọ ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, wọn ní dákẹ́, jẹ́ kí mọ̀dámúdé.
La ilaha illallah.
Bẹ́ẹ̀.
Ọkọ fẹ́ sọ̀rọ̀, wọn ní àní onísùnù náà, jẹ́ kí ìyàwó rẹ̀ ó dé. Ọmọbìnrin àwọn onílàákàyè púpọ̀, ẹ̀rọ ọ̀rọ̀ tọ́sán ní òní, ó sì sọ̀rọ̀ ọ̀rọ̀ ó sì yanjú gbogbo nǹkan.
Ó sì kílíà.
Ó sì kílíà. Ọ̀rọ̀ wọn lọ́sọ̀ ní ọ̀rọ̀ tó kílíà? Àwọn méjì tí ń jà, wọ́n pa ọ dá sí i, ó sì fún wọn 200,000.
Jọ̀wá parí.
Ó sì ó fún mọ́gà.
La ilaha illallah.
Ayé ọ̀rọ̀ òní dáa.
Àmín.
Ó fún mọ́gàjí lọ́dún ẹ̀dì. Àfa àtọ́sàdúrà bẹ̀rẹ̀ 50. Ọ̀ àdìgbò tó fẹ́ parí ìjà míì, wọn láfi àfikọ́dé o. Ọkọ rẹ̀ lójó kọ́lẹ̀, àwọn wọ́n ní ọmọ dà sọ̀rọ̀, wọ́n ní kọjá ìyàwó dé. Imaratu nisa, obìnrin ọmọ wa pàṣẹ.
ومشاورة الإمام.
Wàmùsáwàràtul ìmá.
Ìmá.
Ọmọ àlè, ẹrúbìnrin wọn gbé e wá lọ́kọ ni, èso ọmọ àlè. Bí wọ́n bá wá ṣe sáwúrà kan lé lórí pé ná Dubai, ná China, ó ti lówó, ó ti kọ́lé, ó ti ní mọ́tò, ó ti ní nǹkan mèremère.
La ilaha illallah.
Gbogbo àwọn ọmọ inú ilé, ẹnu wọn ò ní tọrọ mọ́. Bí gbogbo ọmọ ilé bá sọ̀rọ̀, wọ́n tún wá kọ́ ọmọ gàjọ ní ọmọ àlè níwọ̀nyí, Ọlọ́run ọjà àlùbáríkà rẹ̀. Mo ní okó kó jẹ́ kí ni ó dé.
La ilaha illallah.
Kọ́ má ti sọ̀rọ̀ títọ́ wọn bá wá dé, òun ní ọ̀wà fọwọ́ gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ yóò da gbogbo ẹ̀
Ó sì gbé wa lọ́kọ ni.
Wọ́n sì gbé wa lọ́kọ̀ ni.
وقعود على المنابر.
Ànábì lẹ́ẹ̀ máa rí bẹ́ẹ̀. Wàkùnrúdù sìbìyàn alal manabir, àwọn ọmọ kéékèèké, àwọn ni wọ́n máa jòkó wájú.
Ọ̀.
Àwọn ọmọ kéékèèké làwọn máa jòkó lága wájú, àwọn àgbàlagbà máa jòkó lága yìí. Ọmọ èké ó jòkó lérí àga, ọmọ 30 years yóò jòkó ọgbọ́.
Naam.
Ọmọ seven, bàbá 70 years yóò sì máa rọ́ọ̀kà fún.
Qu'udu sibyan ala al-manabir.
Kùnrúdù sìbìyàn Alal manabir, ọmọ àwọn ọmọ kéékèèké ni wọ́n máa jòkó lérí àga ọlá.
Àwọn kéékèèké ó mọ ìgún mọ́tò ńlá, àwọn àgbàlagbà ó mọ fẹsẹ̀ rìn.
Yọ̀dà fún ọ, barakallahu fika. Kọ́ra tàwílù rẹ̀ ọ̀dà wọ̀. Àwọn ọmọ kéékèèké ọmọ gun mọ́tò ńlá, àgbàlagbà ọmọ afẹsẹ̀ rẹ̀. Àwọn ọmọ kéékèèké ọmọ kọ́lé ńlá, àgbàlagbà ni wọ́n máa ṣe gate man, wọ́n máa lálé àgbàlagbà. Wọn ni èmi wọn bá ti ń jẹ́ ni àsìkò tó yẹ dẹ̀ wà lọ́dọ̀ tó yẹ kẹ́ ti ṣiṣẹ́ gidi ẹ̀ ṣiṣẹ́, wọ́n bá ti ń jẹ́ ni. Njọ́ tẹ bá tó hàn lẹ́ẹ̀mejì kẹ́ tó sí gate, máa sákì ni.
Sákì.
Anábìnrin tó bá ti rí bẹ́ẹ̀, alkiyama dínú.
ويكون الكذب طرفا.
Wa yakunu al-kadhibu tarfa.
Tọ́rífà.
Ọ̀rẹ́ nǹkan, yakunu al-kadhibu tarfa, irọ́ ma wá parọ́ fúrọ́, onírọ́ méjì ọjọ́ ma wá sí bísínẹ́sì.
Ó sì mọ̀ ta.
Ọ̀tá.
Mashallah.
Ìwọ parọ́ fẹ́mi nísìn, o ti lé rọ́lẹ̀ fún mi, tó bá dọ̀la èmi náà lé rọ́lẹ̀ fún wọn náà. Àjọ máa ra jàrọ́ lọ́wọ́ ara wa, àjọ máa múlẹ̀ fúnra wa ni. Ń bọ̀ alikẹ́dìbò tọ́rìfà.
Tọ́rífà.
Ẹ̀sìn mi hàn bóun bá jáde lórí social media, tó lọ sí hòtẹ́ẹ̀lì kan, tó ya kínní, tó ya gbogbo òta rẹ̀, ó ti bá wọn á ní tọ́lọ̀ ń ṣe fún un ni. Ọ̀rẹ́ rẹ̀ tọ̀hún tí òun ti wò ó pé à lágbájá òun ti àhàrá ìfún náà nù, òun náà lè wábì kan náà, òun náà lè ntọ́lọ̀ ń ṣe fún un náà rè. Òun kálukú ọmọ wa gbé fake life lórí social media.
Yóò sì mọ̀ ta.
Yóò sì máa ta, àwọn yóò máa fọlá rẹ̀ tọrọ báwọn afẹ́ káwọn náà dàbí lágbájá. Ànábì nígbẹ̀yìn ayé ń tẹ́ màá rínu.
Wàzàkátù magrama.
Wazakatu.
Magrama.
Saka, wọ́n máa fojú saka gbolẹ̀ tọ́ra àwọn èèyàn máa já wọ́n máa nígbà náà àwọn tí àwọn ń saka tí wọ́n máa fún ní saka, àwọn àáfàá olójoro ni wọ́n máa pín saka fún. Àwọn tí wọ́n gba saka lọ́wọ́ wọn táwọn ó lè fi kọ́lé, wọn ò ní yọ saka lójú bó ti yẹ kí wọ́n yọ.
Wọ́n mọ̀ fojú sàká gbólẹ̀.
Wọ́n máa fojú saka gbolẹ̀.
Na'am.
Wàlífẹ́yì magnama.
Owó olówó,
Ìfẹ́.
oògùn olóògùn, èrè elérè, dúkìá onídúkìá, òun lẹlòmíì ọgbà òun fi bíúdi ayé tiẹ̀. Ọgbọ́.
Akramakumullah.
Yọ gba dúkìá onídúkìá, òun ní bíúdi ayé rẹ̀. Èrè elérè, ẹlòmíì ó lè jòkó ti àkáǹtì alákáǹtì, ó ṣiṣẹ́ rẹ̀ láàrin bí ọ̀sẹ̀ kan, ó sáré pé òun wọ gbogbo owó tí ń bẹ lákáǹtì tọ̀hún, gbogbo oògùn tọ̀hún rí i pé gbogbo owó kù lákáǹtì òun báyìí, àfà hypertension lọ́pa owó ni lòun á fi bíúdi ayé tiẹ̀, ó fi mà pélé yàn.
Nígbẹ̀yà ayé.
Nígbẹ̀yìn ayé.
Wàyẹ́jìfù rọ́jùlù wàlídéyìí wàyẹ̀bírù sọ̀díkọ̀hù.
Wàyẹ wàkíni kíni?
Wàyẹ́jìfù rọ́jùlù
Yẹ́dì rọ́jùlù wà
Wàlídẹ́yìí wàkíni?
wàlídéyìí Wàyẹ̀bírù sọ̀díkọ̀hù.
Yàjífọ̀ rajulu walidayhi, ọmọ ò ní mọ bàbá ní bàbá mọ́.
Yóò dájú pa.
Yóò dájú bàbá ẹ̀.
Wàyẹ̀bírù
Ọmọ ò ní mọ̀ ya níyà, yóò dájú yẹ. Bí a bá pàṣẹ fọmọ kò ní gbọ́. Wàyẹ̀ bí rò sọ̀dí ìkàwé bọ́ọ̀rẹ̀ rẹ̀ bá sì pàṣẹ fún ìdímọ̀tọ́ yẹ kó ṣe fún ya rẹ̀ tí ò ṣe fún àti bàbá rẹ̀, yóò máa lè ṣe fọ́ rẹ̀.
La ilaha illallah.
Yóò máa tọ̀ lẹ́rẹ̀ òun ní ọmọ agbébájọ rẹ lọ́wọ́, ìyá rẹ̀ sì ń bọ̀ láti ilé rẹ̀, ó gbé gara lọ́wọ́ ọ̀gbá lọ́wọ́ ìyá. Gbogbo eléyìí táwí iná ayé ní ọ̀fọ́ mu gbogbo kíní yìí o.
Báwo ti wà nínú ayé dáadáa.
Ń bọ̀ àfà. Ọ̀gbọ́.
Akramakumullah. Yajifu rajulu
Wàlídéyìí wàyẹ̀bírú sọ̀dí ìkàwé. Bàbá ò ní jẹ́ nǹkan kan lójú ọmọ. Bàbá rẹ̀ ń bọ́ sọ̀rọ̀, ó dúró lérí bàbá rẹ̀, ó lè tẹ̀, ó sì dọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí ń dójì ń bẹ lọ́wọ́ rẹ̀, ó sì kúnlẹ̀.
La ilaha illallah.
Ibi ó yẹ kó o ti ṣe kírímà, ò ní ṣe kírímà ń bẹ̀. Ibi tí ó wá yẹ kó o gbé kírímà sí lọ́ọ́ lọ gbé kírímà sí torí owó. Ẹni ọkọ̀ ń kéwú, àáfàá tọkọ̀ ń kéwú, ọ̀jọ́ lójú. Àáfàá aláàfáà torí owó tó rí gbà lọ́wọ́ ẹ̀.
Àfáà sẹlẹ̀bù.
Ọgbọ́ ẹ ọ̀hún tó rí gbà lọ́wọ́ ẹ̀, òun lọ́ wá ń tẹ̀lé, àwọn á ń gbé báàgì owó sí ọ lọ́wọ́.
Àfáà tó kọ́ ń kéwú ọ̀lẹ́ tẹ̀lé àfáà.
Àáfàá tó kọ́ ń kéwú, ò lè tẹ̀lé.
Àfáà sẹlẹ̀bù wa ń bọ̀ ọ̀lẹ́ sílẹ̀kùn.
Òun lè sílẹ̀kùn mọ́tò fún. Ó lóun ò ṣe kí ní bàbá àfáà òun.
Àfáà sẹlẹ̀bù tí ò
Wọn á lè ṣe ní bàbá tẹ̀lé tí ọkàn kankan. Anábì tó bá ti rí báyìí, anábì lálẹ́ kìí máa ń dénú.
Sallallahu alaihi wasallam.
Wàyẹ́tìlọ̀ olùkàwòkàbù mùsùlùm.
Alkawkabul muzannab.
Almuzannab.
Ìràwọ̀ onírù yóò wá jáde.
Ìràwọ̀ hálíkọ́ rẹ̀.
Rahali almuzannabu yóò wá, ìràwọ̀ náà yóò máa jáde. Nígbà tí ń jáde tẹ̀ ń rí bẹ́ẹ̀, alkiyama dé.
Qala Salman wa inna hadha lakain.
Salman ní sẹ́ yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Qala ee.
Anábì ní yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Walladhi nafsi biyadihi ya
Ó ní wọ́n fi ẹni tó ní ẹ̀mí mi búra.
Wa indaha tusharikul mar'atu zawjaha fi tijara.
Nígbà náà tó bá dásìkò náà, tusharikul mar'atu zawjaha fi tijara, ìyàwó náà máa fọ́nbù fún ọkọ wípé bí wọ́n ṣe ní bísínẹ́sì tẹ̀lé mi náà dẹ̀ ní tèmi.
Independent woman lèmi
Mo ní independent. Ọkọ máa ṣe business, ìyàwó náà máa ṣe business. Ìyàwó ọkọ bá wá pàṣẹ fún ìyàwó, ìyàwó náà wọn gbọ́ ní àkíní bàbá lòun fún mi, má bí òun wà fún mi, èmi gan ti wà ókè fúnra mi náà. Obìnrin gan ó ti wà ókè fún rẹ̀ tí ò ní dídì nǹkan kan lọ́wọ́ ọkọ mọ́.
Ó ti yé báwọn. Obìnrin náà ó ní hùríyà tiẹ̀, yóò ní dependent, ẹnu ọkọ ò ní ká obìnrin mọ́. Tẹnu ọkọ ọba ti wá káyàwó mọ́, tí ẹnu tọkọ jálàsẹ fún ìyàwó mọ́, torí pé ìyàwó náà ti wà ókè, kò ní ìdí kankan lọ́dọ̀ ọkọ mọ́.
Bẹ́ẹ̀ mi ò lè kà.
Kàkà tọkọ ọba tún gbà lọ́dọ̀ tiẹ̀ kún lókù ọgbọ́.
Akramakumullah.
Àbí kíyàwó kọjá pé òun ló ní ṣọ́ọ̀bù, ọkọ máa bá jòkó mẹ́.
Allah.
Yọ̀wá ni mò ń rán ìyàwó mi lọ́wọ́, ọ̀ràn lọ́wọ́.
Al-musharaka fi tijara.
Ẹ musharaka fi tijara. Yọ̀wá ni èmi àti wife mi, kí lè máa pè company àbí kí lè máa pè ẹ a company ẹ̀pọ̀ ni àjọ da business.
A combine.
A combine, àjọ da business, ẹ da business pọ̀, ọ̀ ń sọmọ ọ̀dọ̀ dé, bàbá ọ̀dọ̀ ló ń ṣe, kì í sọmọ ọ̀dọ̀. Yọ̀wá ni ànábì ní kárán ìyàwó wa lọ́wọ́, kárán lọ́wọ́ lọ́wọ́ bá ìyàwó jòkó ń di aṣọ.
Ìgbà títa, yóò jẹ̀ dáa. Ìyàwó títa kàrà.
Wọ́n lọ òun ní dín kàrà. Ẹ dákun, ẹ ànábì wo lọ́ba ìyàwó rẹ̀ tajà rí?
Alayhi salatu wassalam.
Inú àdìsí wo lọ́jọ́ gbọ́ kádìíjà ó tó di kó díyàwó ànábì lànábì bá a dára, ìjọ ti díyàwó ànábì, ó kó gbogbo dúkìá fún ànábì ni wọ́n bẹ lábẹ́ àti ànábì.
Tí ó ti dọ́kọ́.
Ń wọ́n ti dọ̀kọ̀ bó ti sínú.
Sallallahu alaihi wasallam.
Wọn á nígbà náà ẹ àdìsí ànábì sàṣálá, ànábì ní kánara lọ́wọ́ àyàwó àtọ wọn ràn lọ́wọ́, à ń bẹ tẹ wọn bá tẹran ẹ eré ọ̀dà wọ́n tó yẹ káwọn fámìlì kún ọ lọ lè bẹ lọ́hùn lé ọ lérí kọ́ lọ́hùn kó sí yé rẹ.
Ọwọ́ lọ wà kẹrin.
Kí ẹnìkan òun lànà bí sọ yìí, ọba dìgbà náà, obìnrin ìyàwó àtọkọ ó ti bá wọn jọ máa daṣẹ́ pọ̀. Ọkọ ìyàwó òun ló ní bísínẹ́sì, ọkọ náà máa jókòó tì. Tí ìyàwó bá ti lọ lè rajà ń Kánò, ọtí báyà lu tóun lọ, bóyá ó tún lè pàdé ọkùnrin mẹ́ta àwọn àwọn díẹ̀ sóun tẹ́lì, ọkọ sì ń bẹ́ níbi tóun tajà ńlé. Ẹ ló máa mí.
Bó lọjà, ṣe rí.
Èló lẹ̀ ń ta ní èló lẹ̀ tó rẹ́lẹ̀ yìí báyìí?
La ilaha
Ṣé ká ta yín báyìí? Àyè má ta yín bẹ́ẹ̀, èmi wà mò ń sùn lọ́wọ́, mọ́ wà lóòtẹ́ẹ̀lì. Àwọn tó ń sìn lálàá sí ẹ lọ́wọ́ ń gbà wọn.
Allah, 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 Allah.
So anabi náà bá dìgbà náà wọ́n tẹ́ màrínù.
ويكون المطر قيظا.
Yakunu limataru kaizan, tó bá dìgbà náà òjò ó máa rọ̀, kò ní wúlò. Òjò yóò máa rọ̀ dáadáa, àmọ́ kò ní wúlò fúnlẹ̀.
Ní wúlò.
Àwọn nǹkan oko ó máa bàjẹ́. Àbí kò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Òjò sì máa rọ̀ dáadáa, àwọn nǹkan oko sì máa bàjẹ́.
ويجيز الكرام غيظا.
Alkiram ẹni abi yagisu gaizan, yóò sì fi ìbínú sọ̀rọ̀ ẹ̀dẹ́nu àbùkù. Ànábì tí gbogbo ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Abi yìí nífa èèyàn ńlá, odidi ẹni ó jẹ́ ìmáàmù ọ̀gbọ́, ọ wá parí wọn kírun tán, màmúmù kan wá ṣe ń tí ọ̀dà, ìmáàmù wa bẹ́ wulẹ̀ fún ọjà.
Odidi ìmáàmù.
Ẹni ìmáàmù àbá àfọwọ́wàsí ẹnìkan wò mo gan sí lójú agbo lọ́wọ́ ni à ń kówé rẹ̀ wá ní o. Àfọwọ́wàsí yọ abẹ́wù, yọ bá lè kémbà, yọ bá gbádá káfá mi bá a ṣe wá bì àkó ẹ̀sẹ̀ wáyà yìí ni.
Lójú agbo.
Lójú agbo, ànábì ni ọmọ níbẹ̀.
ويحتكر الرجل المعسر.
Wàyàtẹ́kẹ̀rọ̀ rọ́júl al-mu'sira.
Al-mu'sira.
Ẹni tára ni, tọ́ba wa bá ọ pé lágbájá ara nìwọ̀n, ẹ dákun, ara nìwọ̀n, ẹ ṣàánú, ẹ fún un lówó kó òun fi tọ́jú ara òun, òun ní fún un. Owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ yọ wà lọ náà fún ẹni tára dẹ̀ torí pọ́ fẹ́ gbayì.
La ilaha illallah. Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n kan al-mu'sira kọ́sìm, ẹni ara ni tí ń lọ síbítù, wọ́n ní wọ́n sọ prison fún owó tí wọ́n yẹ sọ prison 100,000, tọ́ba dọ́dọ̀ rẹ̀ kò ní fún un. Àmọ́ tọ́ba kú òun bẹ́ẹ̀, yóò wá kó 500,000 lọ́wọ́, yóò wá lójú aago bí àwọn èèyàn pọ̀ sí, yóò máa fi má wọn lérí. Ẹni ara sì ní tó ní wọ́n ọ̀pọ̀rẹ́tì òun ni ò fún lówó yìí.
لا إله إلا الله.
Bó ti rí nù ni.
ويحتكر الرجل المعسر. فعندها تقارب الأسواق.
Fa indaha tuqaribul aswaq, tó bá dásìkò náà àwọn ọjà ó wà súnmọ́ra wọn, ibi tá dùn náà nù. Tuqaribul aswaq, bísínẹ́sì òǹkálùkù, télọ̀rì, eléyìí ń tasọ, eléyìí náà ń tasọ, eléyìí náà ń tasọ, eléyìí náà ń tasọ. Àwọn aláṣọ wà tó mẹ́fà lágbègbè kan náà.
إذ قال هذا لم أبع شيئا.
Bẹ́lẹ̀ yìí bá ti wá lóhun ọ̀tá, ẹ dákun ẹ ta fún mi ní 25,000.
Wọ́n ní ah ìlè ta bẹ́ẹ̀ kọ̀ bá bẹ́ẹ̀ dé.
وقال هذا لم أربح شيئا.
Ẹni yọ wá lè bá tọ̀hún, ẹnì kejì òun ní ẹmu wá, ẹ jẹ́ n fi ṣẹwọ́ ìkúkú títà látàárọ̀.
فلا ترى إلا ذما لله.
Ntẹ́ mọ̀ wá rí ni pé àtẹnì kejì àtẹnì kínní wọ́n máa wá bú Ọlọ́run.
Allah.
Báwo wọ́n ṣe bú Ọlọ́run? Ẹni àkọ́kọ́ tí ò rí ọjà tà látàárọ̀ tó jòkó tí ọ̀tá ni ah tọ́ àkùnmọ́ bọ́lọ́run ti ń ṣètò gbogbo ẹ̀ náà, òun la jòkó látàárọ̀ táàtà yìí. Ẹni ọ̀tà àtà àmọ́ kò lérè, àkùnmọ́ bọ́lọ́run ti ń ṣètò ayé ọ̀hún gan.
Àbọ̀ sọ́dọ̀ Ọlọ́run náà.
Wọ́n máa bọ́ sọ́lọ́run lọ́rùn, wọ́n máa bú Ọlọ́run.
وقال سلمان وإن هذا
Salmanu ní sí yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
قال إيه.
Anábì ní yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, jáde àdó bẹ́ẹ̀. Èyí tá a fi parí ẹ̀ òun náà ni pé ahabib habibaka hauna ma asa an yakuna sadiqaka an yakuna aduwaka yawman ma wa abugidi aduwaka hauna ma asa an yakuna sadiqaka yawman ma. Ẹ̀rí nǹkan báwọn. Ahabibu haduwaka abiba abibaka àbí kí ló ń pè?
بغيضك.
Ahabib habibaka hauna ma, ọ̀rẹ́ rẹ tó ọmọ lọ́rẹ́ rẹ o ti bá wọn sọ̀rẹ́ ma níwọ̀n o, má dára dé ọ̀rẹ́ púpọ̀, má dára dọ́rẹ́ rẹ o, ẹni tó ń pè lọ́rẹ́ rẹ, olólùfẹ́ rẹ, ahabibu hauna ma, nífẹ̀ẹ́ rẹ̀ má níwọ̀n o, má gbé fẹ́, má jẹ́ kí ìfẹ́ wọn ó yí ọ lérí o. Ìfẹ́ ọ̀rẹ́ má jẹ́ yí ọ lérí. Ìfẹ́ tó gbọ́dọ̀ yí ọ lérí, ìfẹ́ bàbá tó bí ọ àti ìyá rẹ, àti ìfẹ́ àfà rẹ tó kọ̀ǹkí, àtọ̀bá tó ní ọ, àti ìfẹ́ ànábì. Àmọ́ ìfẹ́ ọ̀rẹ́ ọ̀gbọ́ àbífẹ́ ọkọ síyàwó, ìfẹ́ ìyàwó sọ́kọ jọ yí ọ lérí ma níwọ̀n fa'asa an yakuna aduwwaka yawman ma, ó ṣeé ṣe kọ́dọ̀la kọ́ padà dọ̀tá rẹ̀. Ẹni tó pè lọ́rẹ́ rẹ̀ tẹ́ kò rí òsùn, ọ̀rẹ́ kò rí òsùn, nífẹ̀ẹ́ rẹ̀ ma níwọ̀n o, kó o sẹ́mi rẹ̀ ma níwọ̀n o, o ti nífẹ̀ẹ́ ọ̀rẹ́ rẹ̀ ju o, dí ìkúlẹ́mì rẹ̀ díẹ̀, tóró ṣeé ṣe kó di ọ̀la kó o sùn lálẹ́, kọ́ ẹ pé wà á ti ẹlẹ́jọ́ sọ̀rọ̀ sùn lálẹ́, kó sì dàárọ̀ kọ́ bá láàrin àwọn ọ̀tá rẹ̀ o.
الله أكبر.
O lè bá a bẹ́ẹ̀ o. Wà ábúgídí àdúwàkà hauna ma, bínú sí ọ̀tá rẹ̀ ma níwọ̀n, hétí ọ̀tá rẹ̀ ma níwọ̀n.
هونا
Fáàsá yẹ kú na sọ̀dí kàkà yàwó màmá, ó yẹ ṣe kọ́ dọ̀la kó ronú pìwàdà kọ́ padà dọ̀rẹ́ rẹ̀, kọ́ wọnú àwọn ọ̀rẹ́ padà. Àfa wa pé
وفي الأب
inú ìfẹ́ tà ń sọ yìí,
لا تبالغ
má jẹ́ kí má rìn jìnnà nínú ìfẹ́.
أو تفرط في تعلقك بأحد.
Má jẹ́ kí ẹ̀mí rẹ̀ ọ lọ lérò má yàn jù.
فربما تتغير الظروف.
Ọ̀gbọ́ ọ̀gbọ́.
حياكم الله.
Ẹni tó nífẹ̀ẹ́ tẹ́jọ nífẹ̀ẹ́ ara yín, tẹ́ pàdé lóde, tẹ́jọ rẹ́rìn, a ṣe wá di pé ó kú òun bẹ̀ tán tó dúró ń bì kan tó tún bú wa. Ọ̀gbọ́.
حياكم الله.
Àwa rẹ̀ la pàdé ń jò ní tá a sì jọ àjọ dìmọ́ra wa, tá a kíra wa, tá a sì dá, a ṣe wá di pé ó tún dẹ́yìn tán tó tún sọ nǹkan mi nípa wa. Ọ̀gbọ́ àfà.
Ó sì yìn wá bí wá sí rẹ̀.
Oyin wa ń bi wá sí, ó sì kú òun bẹ̀ tán, ó tún wí nǹkan mi lẹ́yìn wa. Èwo ló fẹ́ ká múnú méjèèjì? Sí ẹ̀yìn tó oyin wa òun ni ká dúpẹ́ rẹ̀ ni, àbí èbú tó bú wa lẹ́yìn ni ká òun ni ká máa fi tọ́ wa báyé ti wá rínu rẹ̀? Ìyẹn gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo nǹkan ti rínu rẹ̀.
فربما تتغير الظروف.
Sùrùfù lè yí padà, tíǹsì lè yí padà lẹ́ẹ̀kan náà, tí ó padà wá di ọ̀tá rẹ̀ ńjọ́ tó bá yá o, àbí kó doníjà rẹ̀, àbí kó pẹ́ tí ó máa bínú rẹ̀.
ويصبح يوما ما أو بغيضا. والمبالغة قد تؤدي لتسليم جميع أسرارك بلا قيود.
Tọ́ ọ bá ti lọ kó síyàn lọ́wọ́ jù, tó ti nífẹ̀ẹ́ rẹ̀ jù, o ní má gbà tó kó gbogbo àṣírí ayé rẹ̀ lé lọ́wọ́, yíyọ ẹ bá padà wá dọ̀tá, o ti fínísì nù ni.
لا إله إلا الله.
Ẹ̀mí nífẹ̀ẹ́ yàn máa níwọ̀n o, fàyàmára máa níwọ̀n, fi ọ̀rọ̀ rẹ̀ hàn yàn máa níwọ̀n, kó yàn lé ọkàn rẹ̀ máa níwọ̀n.
Kó sì máa yàn mọ́ níwọ̀n.
Kílósì báyà wọn níwọ̀n, torí pé tọ́ ọ bá ti kílósì máa jù, o ní má gbà tí gbogbo àṣírí rẹ̀ èèyàn sì rẹ̀ bí bá rí ní tí ń bà nú jẹ́, ẹni ọba sún máa torí kílósì rẹ̀ náà ni wọ́n máa sọ gbogbo ẹ̀ fún.
Ọba ti rí gbogbo ẹ̀ tán, ó ṣeé ṣe kó padà bá láàrin àwọn ọ̀tá rẹ̀ lọ́la.
Allahu Akbar.
Ọ̀gbọ́n wá fìlì bókìtì.
Wà fil bughdi.
Ebi kọ́ ebi ẹni tó ń bá sọ̀tá tí wọ́n àti ẹjọ́ ń bínú ara yín.
La tughali fi karihika aw adawatihi.
Má jẹ́ kí hatred rẹ̀ ó pọ̀ jù lẹ́mìí rẹ̀, ètí ẹ̀ máa níwà.
Faqad tansali'u an-nufus.
Ó ṣeé ṣe kí ẹ̀mí rẹ̀ ó padà change.
Wa ta'udu al-miyahu limajariha.
Kí omi ó padà change níbi tí tí ń sàn lọ tẹ́lẹ̀.
Liyasbiha dhalika al-baghid sadiqan wa muqarraban.
Ẹni tó jẹ́ ọ̀tá rẹ̀ lánàá òun, ó lè padà jòkó kó ronú pé njọ́ tóun ti ń bọ́ sọ̀tá kí lọ́dà fún un, tí ó padà wá di ọ̀rẹ́ rẹ̀, òun ní ó padà wá túbá ní wàá wúlò fún ọ.
Allahu akbar.
Yóò padà ọ̀rẹ́ ó padà wá jẹ́ ẹni tẹ́ jọ lé mu síra yín. Ẹ sọ̀rẹ́ ma níwọ̀n o, ẹ sọ̀rẹ́ ma níwọ̀n.
Ọ̀rẹ́ padà ń délé rí.
Ọ̀rẹ́ padà máa di ọ̀tá ìṣe ìdérí ibú lọ́wọ́ gbẹ̀.
Allahu akbar.
Bó ti rí nù ni. Ọlọ́run wọlé àná Muhammad, Ọlọ́run nífẹ̀ẹ́ yìí sàṣe máa fún wa alibarika ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Èyí tá a ṣe yìí kọ́lọ́run fún aláǹfààní rẹ̀.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá Muhammad Rasulullah. A máa tẹ̀síwájú, ọ̀rọ̀ ayé náà là ń sọ.
Insha Allah.
Àyè tí ìwẹ̀ odò rẹ̀ débì kan.
Abala kẹta.
A máa tẹ̀síwájú mbẹ̀ tí gbogbo wọn sì máa ráǹfààní mọ́. Eléyìí tá à ń ṣe yìí, à ń sọ ní tìtorí kí àwọn tí ń sáré à ń wá ayé wọ́n sàmọ́ níwọ̀n. Àwọn táyé ti wà lọ́dọ̀ wọn ọ̀gbọ́ káwọn náà ṣe pẹ̀lẹ́ kún ó lò mọ́ níwọ̀n. Àwọn méjì náà ni àjọ ṣe wá sí fúnra wa. Ẹni ayé ń bẹ lọ́dọ̀ rẹ̀ kó lò pẹ̀lẹ́, ẹni tí ń wá kọ́ wá pẹ̀lẹ́, kún náà ṣe sùúrù pẹ̀lú ẹ̀.
Òun náà ṣe sùúrù.
Ọlọ́run ò ní fi yìí sọ àṣemọ́ fún wa.
Allahumma àmín.
Wàlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil.